Ẹ bá mi hack fóònù ọkọ mi, mo fẹ́ máa gbọ́ gbogbo conversation.
Àdúró ẹrù tó wà lábẹ́ Démọ́lá ẹ̀. Àdúró lẹ́wù yẹn ni wọ́n kò fẹ́ jáyà dé.
I want you and I to put an end to everything tó ń ṣẹlẹ̀ láàrin wa.
Ẹ jọ̀ọ́, máa ṣe ẹ̀rù ti bá wọn.
Kò dẹ̀ ní dáa fún ẹ bó ṣe ń pretend.
Tá a bá fẹ́ married man máa pè wá lólè, kí ilẹ̀ fẹ́ gangan náà?
Tọ̀sán-tọ̀sán ló ń pa ìtàlẹ̀ lójú, tó bá dalẹ̀ ó máa gbé lórí.
I am the man of the house. Mo bá lè lé mi ìfẹ́ tó bá mi.
Ní ẹ̀wọ̀.
Ẹ̀rọ máa bá mi tí màmá ń tò.
Ẹ̀ń tẹ́ ti kúrú tẹ́ tún ṣe tàìtì.
Ẹni ẹ̀pẹ̀ níyìn o, ẹni àdánù níyìn. Ẹ yá wèrè gan ṣá. Ṣé o mọ̀ pé ọkùnrin Yínká ti padà fún ẹlòmíì lòún ṣá? Ó ti lọ.